Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin alára wa. Àkọ́kọ́ náà, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ àti gbogbo Ọ̀yọ́mèsì pátápátá fún títẹ́tí sí ọ̀rọ̀ èyí tí mo nà ń bẹ̀ bí ìmọ̀ràn lórí pé kí wọ́n mọ̀mọ́ jáde lọ́pọ̀ ọgbà mọ́. Ṣé ẹ rí kinní kan ń bẹ nínú àbùdá àwọn ọmọ ẹ̀dá nínú ayé, ó wà nínú ọ̀mùnú ìṣẹ̀dá wa. Gbogbo ohun tí a bá ti máa rí lọ́pọ̀ ọgbà báyìí, gbogbo ohun tí a bá ti máa rí kì í jọni lójú o. Torí ẹ̀ ní Yorùbá fi pé ewúrẹ́ ilé ọmọ yìí ọdẹ. Mo wá dúpẹ́ pé ọ̀rọ̀ èyí tí mo nà ń bẹ bí ìmọ̀ràn bá mi ò pé mo kéré, wọn ò sì kó ọ̀rọ̀ ẹnu mi dànù. Látìgbà tí bàbá ti wá mú ọ̀rọ̀ ọ̀hún lò, awuyewuye òun lọ́bọ̀lọ́bọ̀ wo lẹ́rí tó tún ṣẹlẹ̀ lórúkọ bàbá? Awuyewuye wo òun lọ́bọ̀lọ́bọ̀ wo lẹ́rí tó ṣẹlẹ̀ lórúkọ bàbá? Sẹ́rí ń bẹ nínú àbùdá àwọn ọmọ ẹ̀dá nínú ayé, ó wà nínú ìntàpòpọ̀ tó dúró gẹ́gẹ́ bí ọ̀mùnú ìṣẹ̀dá tá a fi ṣẹ̀dá wa. Ìta bá ti máa ń rí ní gbogbo ìgbà kì í jọjú. Ó ní mo fi pé bá mi Àdìgún Àrò lóde Ọ̀yọ́, kábíyèsí o, kò sí ní tẹ́ ẹ dá lójú wọn lóde Ọ̀yọ́ tí ọjọ́ bí àrà kódà tẹ́ wọlé ẹ̀dá omi. Àwọn ará àjọ wọn ọgọ̀ wọn ò kú lórí tí wọ́n pé ewúrẹ́ ilé ọmọ yìí ọdẹ. Ìta bá ti máa ń rí lọ́pọ̀ ọgbà kì í jọjú, ń ti ń ṣẹlẹ̀ gangan nù. Ẹ jẹ́ àgbà bí àwọn gbajúgbajà wa, bí àwọn eléré orí ìtàgé, àwọn olórin ọ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ àgbà bẹ̀ ká fi ṣàkàwé ọ̀rọ̀. Wizkid tí ń jọ gbogbo ayé lójú lónìí yìí, tó jẹ́ pé tẹ́lòmíì bá rí ìmí, pàápàá jùlọ nínú àwọn ọmọbìnrin, ìmí ọ̀fẹ́ lè dákú nínú wọn, torí wípé wọn kì í rí ní gbogbo ìgbà ní. Bí Wizkid bá ti wá lópin ọdún báyìí, tó ti lò bí ogúnjọ́, ó tún ti di inú oṣù kìíní ọdún báyìí, ó ti gbéra, ó tún di ìparí ọdún kẹ́ẹ̀tún tó fojú kàn. Ìntí máa jẹ́ kí èèyàn jọjú nu iyún yìí sàbùkù àbùdá àwọn ọmọ ẹ̀dá ni. Gbogbo ń tá a bá ti ń rí báyìí, kódà tẹ́ ẹ dára àwọn ọmọ ẹranko, kí lẹ rò pé wọ́n yí pé wúrẹ́ ilé ọmọ yìí ọdẹ? Kìí ṣe pé bóyá kò dá ọdẹ mọ́, kìí ṣe pé bóyá kìí sojú rẹ̀ tí ọdẹ máa gbé àwọn ẹran ẹran tó tiẹ̀ tún tóbi kàǹkà ju tiẹ̀ lọ tọ́dẹ máa rù wálé. Kìí ṣe pé bóyá kò mọ̀ yí pé ọdẹ ní ń pa wọ́n nínú igbó, ṣùgbọ́n nítorí wípé ń fi ojú rí ọdẹ lójoojúmọ́, ránṣẹ́jú rẹ̀ náà lọ́dẹ ó ṣe to ìbọn pọ̀, tó àyà, tó ẹ̀tù sínú àti gbogbo nǹkan yòókù tí ó mórí gbogbo ọdẹ lọ. Ara àwọn nǹkan wọ̀nyí ni kì í jẹ́ ká jọra wa lójú. Iná ni àwọn àgbà yìí pé àsùnpọ̀ ní faná orí, bá a bá sì ti ń bọ́ méke jẹ́sú lóko góńgó imú ẹni ní máa wò. N ti ń ṣẹlẹ̀ nù, pàápàá jùlọ àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ orí ẹ̀rọ ayélujára tí wọ́n máa ń sọ̀sọ́kùsọ sórí adé. Rírí baba lọ́pọ̀ ọgbà ó wà lára àwọn tó fà á. Rírí baba lọ́pọ̀ ọgbà wà lára àwọn tó fà á. Ó ní mẹ́ fi ọba kan nílẹ̀ Benin ní mẹ́ ṣàkàwé ọ̀rọ̀ ńjọ́sí. Kì í ṣe pé bọ́yá nǹkan kan yàtọ̀ nípa pé ó jẹ́ ọba ilẹ̀ Benin àti pé bàmí Àdìgún Àrò jẹ́ ọba lóde Ọ̀yọ́, ṣùgbọ́n yàtọ̀ tí ń bẹ ń bẹ ni pé òun kì í hàn, kódà gan bóyá ní máa hàn sí àwọn aráàlú rẹ̀ gan, kẹ́ ẹ tó lè fojú kàn án níbikíbi tàbí kẹ́ ẹ tiẹ̀ tó lè rí pé bóyá wọ́n pé ọba Benin jáde lọ ibì kan. Iyì àtàpọ́nlé ń bẹ fún ohunkóhun tí a kì í bá rí tààrà. Kí ló dé tí kan fi jọni lójú láwùjọ òkúta? Ṣebí torí ipò sọ wọ́n ni? Kí ló dé tí ọ̀rọ̀ Ọ̀yọ́ fi máa yààyàn lẹ́nu láwùjọ àwọn èèpẹ̀? Torí pé a kì í déédéé rí ni. Èyí tó wà ń bẹ̀ nu. Ṣùgbọ́n mo wá dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Ọ̀yọ́mèsì pátá àti bá mi Àdìgún Àrò lóde Ọ̀yọ́. Adé ọ̀pẹ́ lórí, bàtà ọ̀pẹ́ lẹ́sẹ̀, irúkẹrí ọ̀pẹ́ lọ́wọ́ kánrin kése. A ní wáyé tì lásìkò yà ní rogun bọ́ lọ́lọ́. Ẹ ṣeun, torí pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà tí ò ní gbà kí ohun burúkú ọmọ fọ̀ sórí adé, inú mi kì í dùn, inú mi kì í dùn, pàápàá jùlọ sí orírun ilẹ̀ Yorùbá. Inú mi èé dùn tí n bá ń rí àwọn fọ́nrán tí máa ń fò kí lórúkọ bàbá wa Aláàfin Ọ̀yọ́, inú mi èé dùn. Ṣùgbọ́n nígbà tí mo ti wá rí àyípadà, tí mo rí i pé bá mi náà ti fara sílé, pé ẹni ọba fẹ́ rí mi kọ́rọ̀ dọ̀rọ̀ ń rọ̀ yọ̀ nǹkan ju Aláàfin òrebi kan. Kìí ṣe pé bóyá òwe tá a bá ń lẹ̀ ń gbà láíláí ni, bí àwọn ìwà tí àwọn bàbá wa lóde Ọ̀yọ́ ọjọ́ sí ń wù ní òwe ń fi jẹ jáde tí wọ́n fi pé ọ̀hún rọ̀ yọ̀ nǹkan ju Aláàfin òrebi kan, Aláàfin yìí rebi kan. Kò sígbàkúgbà lọ́jọ́ kọjọ́ bẹ́ẹ̀ bá dọ̀yọ́ lé ìbẹ̀lẹ̀ bàbá tí wọ́n gún wà ń bẹ̀ tí wọ́n ń ṣe bí ọlọ́ba. Ẹ sì rí i pé kò sí ìgbàkúgbà lọ́jọ́ kọjọ́ tí fọ́nrán kan bá jáde èyí tó tàbùkù orírun ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ bàmí Aláàfin Ọ̀yọ́, inú mi èé dùn, èmi kì í sì lè gbẹnu dákẹ́ àfi kí n ṣe fọ́nrán lórí ẹ̀. Òun ló fi jẹ́ wípé òun ló sún mi débi èyí tí mo ṣe ń jò ní òun pé bóyá kí àwọn Ọ̀yọ́mèsì náà wọ́n parapọ̀, kí bàmí náà ó sì ṣe àgbéyẹ̀wò lórí àwọn ìrìn wọn, bóyá a ti ń rí wọn jù lọ́fàá, torí pé Aláàfin yìí ṣẹni àrífín, bóyá sùn pọ̀ ló ti fẹ́ mọ fanú orí. Ẹ mọ̀ pé Yorùbá pẹ́ ni abásùn tì náà là á jarun páàlù.
Bóyá torí pé a ti ń bá olúwa mi pàdé lọ́pọ̀lọpọ̀ ọgbà, ó ní ọ̀fẹ́ jẹ́ ká mọ̀ wípé ẹnìkan yìí fojú egbò tẹ́lẹ̀, a sì gbọ́dọ̀ forí adégúnlẹ̀ ń gbàgede. Bóyá torí pé a ti ń sàbápàdé bá mi jù, bóyá ń tọ́ fanu. Ṣùgbọ́n ẹ rí i pé lọ́ọ́lọ́ yìí, bá mi náà wọ́n ti ṣe àgbéyẹ̀wò lórí ìrìn wọn. Àwọn àpọ́nlé tó sì yẹ kó padà sáàfin Ọ̀yọ́, ó ti padà. Àkọ́kọ́ náà, àpọ́nlé, iyì àti ẹ̀yẹ tí ń bẹ fún ìtẹ́ Ọ̀yọ́ ò fìgbà kankan kúrò rí o. Ẹni ọba tàbùkù Ọ̀yọ́, ara rẹ̀ ló tàbùkù. Ṣùgbọ́n kó lè dúró lódidi, kó lè dúró lódidi, kó mọ̀ bá àyìnrìn, kó mọ̀ bá àyìn jẹ, kó mọ̀ bá àyìn gin lọ́jọ́kọ́jọ́, òun ni èmi ṣe mú èyí tí mo mú wá lọ́jọ́ sí ń gẹ́ bí ìmọ̀ràn. Òun ni mo ṣe mú wá gẹ́ bí ìmọ̀ràn. Inú mi sì dùn wípé olúwa mi ò pé ewu àlè yìí sì ń sẹnu wátawàta yìí, wọn ò sì ṣe bẹ́ẹ̀ kọ́rọ̀ mi dànù, torí pé àǹfààní ńláǹlà òun ni yóò ṣe forí adé. Orí adé yìí ṣe ẹni tá a gbọ́dọ̀ mọ̀ ọ́n rí ní gbogbo ìgbà, nítorí wípé ṣe rí àbùkù òun àrífín, àríjù òun ní fa àrítán. Ó sì ń bẹ nínú ọ̀mùnú ìṣẹ̀dá àwọn ọmọ ẹ̀dá nínú ayé. Gbogbo ń tá a bá ti ń rí lọ́pọ̀ ọgbà báyìí, àbùkù ti kàn o. Ń tá a bá ti ń fojú kàn lọ́gán, tá a bá ti ń fojú kankan, tá a tún tún ojú fi kàn ń bẹ́ẹ̀ gbọ́ tí wọ́n pé a fi fìlà pé ní ọjọ́ kan ní níyì mọ́. Wọ́n pé ilé àwò sí fìlà, ẹ̀ẹ̀kan báyìí là àwò sí fìlà mọ́. Báwọn kìíní wọn ti ṣe rí nu. Kò sídìí tó jẹ́ orí bẹ́ẹ̀ ojú pé sẹ́ bí wúrà ti ṣe níyì tóun wúrà, torí pé a kì í rí ní gbogbo ìgbà ni o. Ó ń bẹ nínú ọ̀mùnú ìṣẹ̀dá wa ni. Tó bá ti di pé a ti ń rí, torí ẹ̀ ni mo fi máa ń sọ fún àwọn èèyàn tí wọ́n mọ̀ pé ẹ kọ̀nẹ́jọba ní nǹkan kan láti fún gbogbo wa ní owó rẹpẹtẹ kí gbogbo èèyàn ó di olówó. Mo ní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ó dojúdé tí gbogbo wa bá dolówó, nítorí wípé ìsapá energy mẹ̀kúnnù òun ló ń run country, nítorí wípé àwọn kan ó dààmú kí àwọn kan ó lè fi gbádùn ayé tiwọn. Ìyìn tó ń jẹ́ kí country run, ìyìn tí ń jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ọ̀tẹ̀ iwájú nù o. Kò sí tí gbogbo wa bá lówó lónìí, kò gbọ́dọ̀ kọjá oṣù kan tètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ó fi dojú dé. Kò sí ní tá a fẹ́ ṣe sí, torí ìyá ọlọ́sàn tí ń jí láago 5 ìdájí lọ sóje lọ rèé rọsàn tí ń kiri rẹ̀ káàkiri, ibẹ̀ ni wọ́n ti gbéra láti inú alálùbọ́sà GRA pé, "Ah, mo fẹ́ lọ ra ọsàn, mo fẹ́ stock kitchen mi, fẹ́ ṣe gbá." Àwọn kan ni wọ́n ń fòòrò nídàájí kí n tí wọ́n fẹ́ lọ rà àti ọ̀hún leisure time yẹn kó tó lè débi tó ti fẹ́ rà. Táwọn wọn náà bá ti wá ṣe bẹ́ẹ̀ tí wọ́n lówó bíi tiẹ̀, ó túmọ̀ sí pé kò sẹ́ni tí ó jí láago 4 ìdájí mọ́ pé òun fẹ́ lọ rèé sa ọsàn kan jọ lóje kí òun ó lè gbére ibi wọ́n ti ń ta ọsàn, kí wo tó wá pọ̀ fẹ́ lọ rà lásìkò ìgbà tó bá wù ọ́. Ó túmọ̀ sí pé kò sẹ́ni tí ó ṣílẹ̀kùn lé olówó mọ́. Àbẹ́ni ara bá ti tù sí, ẹ rò pé ẹni ayédẹrùn fún àmọ́ ṣe gateman lé olówó ni. Kò sẹ́ni tí ó ṣe gbogbo irú àwọn nǹkan wọn mọ́. Gbogbo àwọn iṣẹ́ tó jẹ́ iṣẹ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tí ń run community, tí ń jẹ́ kí society ó wà active, yóò bá dojúdé. Ara gbogbo èèyàn ti sílé torí pé owó ti wà lọ́wọ́ wọn. Òun kálukú wa fẹ́ ṣe bí ọlọ́ba, kọ̀ wá ní síyàtọ̀ mọ́. Torí ẹ̀ ló fi jẹ́ wípé bá a tẹ̀ lójú, bá a fà lóyin nínú ayé yìí, lọ́jọ́kọ́jọ́ ń gbà kú gbàtà yé bá ń jáyé, aláìní ọmọ wa bó ṣàòkè ṣe ṣẹ̀dá ayé ni. Ṣùgbọ́n kí ìpọ́njú ọ̀hún ọkàn mọ́ pọ̀ jù ni ìyún ni à ń ké sí ìjọba lé lórí, táwọn arawọ́ ẹ̀bẹ̀ wájú wọn lé lórí, kí ìpọ́njú ọ̀hún ọmọ pọ̀ jù ní. Bí ìpọ́njú bá ti pọ̀ jù, ó ṣeé ṣe náà kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè òdojúdé o. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ owó, owó tẹ̀ ń wé, money must be relatively scarce. Tó bá ti di tí gbogbo èèyàn ti ń fojú kàn, inflation máa set in ni, so kò wúlò mọ́. Ní tí ó bá sì ti wúlò, kò ní ipa lórí ní tẹ́ fẹ́ fi rà, purchasing ability kò ní wọ́ tiẹ̀ mọ́. Ní tí ń ṣẹlẹ̀ nípa rírí ìyẹn ní gbogbo ìgbà náà nù. Owó jẹ́ ní tí ẹ gbọ́dọ̀ dààmú díẹ̀ kẹ́ ẹ tó rí. Tó bá ti di wípé ẹ̀ ń rí owó at the snap of your finger, owó tí ó ti useless, kò ní lágbára lórí ní tẹ́ ẹ fẹ́ fi rà mọ́. Tó bá yìí sì di pé kò lágbára lórí ní téèyàn fẹ́ fi rà mọ́, kò sí wúlò, torí pé ó ní agbára, purchasing ability, ó ní ipa lórí ní téèyàn fẹ́ fi rà, ní tí fi ń jẹ́ owó nu. Tí ó bá ti wá lágbára lórí ẹ̀ mọ́, ó di kí wọ́n máa fi owó ṣe nǹkan míì. Ó wá di pé ká máa lò lànà trade by barter. Ẹ máa gbé iṣu wá kí ẹ máa fi gbẹ̀yìn, tàbí ẹ gbàgbàdo wá kí ẹ fi gbẹ̀wà. Báwọn kinní wọn náà sì ṣe rí káàkiri gbogbo òròrí ọmọ ẹ̀dánù. Kò sí ohunkóhun tá a bá ti ń rí. Bá a pé yẹn bá mú ọmọ mẹ̀kúnnù kan lónìí tí ẹ mú déwájú Tinubu, ó lè kọ́ dákútẹ̀ mẹ́ta pé tí mi náà mo fojú kan Tinubu lónìí. Ó ní kèésùn ní í ṣe bẹ́ẹ̀, ara rẹ̀ ní ọmọ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ti lọ́jọ́ náà tó ti rí Tinubu, tọ́lọ́jọ́ kejì tó rí, tọ́lọ́jọ́ kẹta tó rí, tó ti gbé iléeṣẹ́ ààrẹ ní gbé lóde Àbújá, tí ń fojú kan Tinubu ń gbogbo ògbà, kọ́sá ní mọ̀ dákú lójoojúmọ́ mọ́. Ó ti mọ̀ lára. Ó ní pé ilé àwòsí fìlà ọjọ́ kan lè yẹn, ọjọ́ kan báyìí lè yẹn wò tí níyì mọ́. Ẹ bó ti ṣe rí nù. Ó ní àwọn tọ́gbọ́n inú ayé fi sọ fún wa wípé ẹni tó pọ́nra rẹ̀ léjù láyé, òun ni ẹni tó fira rẹ̀ pamọ́. Ó ṣàfipamọ́ ara rẹ̀, wọ́n ń ṣàfẹ́rí ẹ̀. Kì í ṣe pé wọ́n ṣàfẹ́kù ẹ̀, wọ́n ń ṣàfẹ́rí rẹ̀. Ẹni tí bá ń wá àpọ́nlé fúnra rẹ̀ jù nínú ayé, tàbí ẹni tí bá ń wá àpọ́nlé Fún n tí ń sojú, bóyá gẹ́gẹ́ bí ọba ìlú tàbí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè tàbí gẹ́gẹ́ bí gbajúgbajà kan tí ń sojú one particular brand, ẹni tí bá ń wá àpọ́nlé fún tí ń sojú, òun ni ẹni tó fi ra rẹ̀ pamọ́. Ẹni tí ń wá àpọ́nlé fún tí ń sojú tàbí tí ń wá àpọ́nlé fúnra rẹ̀ kì í ṣẹni tá a gbọ́dọ̀ máa rí ní gbogbo ìgbà. Bó ti ṣe rí nu, torí the more tí àwa èèyàn ń ríra wa, the more tí à ń become lesser, tá à ń become lesser lójú ara wa. Pé sẹ́ni báyìí ńlẹ̀ ẹlẹ́ ń bẹ̀ wọ́n. Kí ló dé tí orílẹ̀-èdè Amẹ́ríkà fi jọ wá lójú? Kí ló dé táwọn ìlú míì lókè òkun fi jọ wá lójú? Torí pé wọn ò jẹ́ kí visa wọn ó kàn jẹ́ ní tí a kàn lè rí báwọn. Bẹ́ẹ̀ gbọ́ ẹlòmíà pé ṣé Ghana ńlẹ̀ ẹlẹ́ ń bẹ̀ wọ́n, ẹni ṣe Kútọ́nù ńlẹ̀ ẹlẹ́ ń bẹ̀ wọ́n, ilẹ̀ ẹlẹ́ ń bẹ̀ náà sì ní báwọn náà ó ṣe máa sọnù sí Nàìjíríà bí wọ́n bá wà ní Kútọ́nù pé ṣé Nàìjíríà ńlẹ̀ ẹlẹ́ ń bẹ̀ wọ́n. Ṣùgbọ́n àní sọ pé sí Amẹ́ríkà ńlẹ̀ ẹlẹ́ ń bẹ̀ wọ́n, àní ever sọ pé sí London nílẹ̀ ẹlẹ́ ń bẹ̀ wọ́n, àní sọ pé Canada ńlẹ̀ ẹlẹ́ ń bẹ̀ wọ́n, nítorí pé wọ́n gbéra wọn pamọ́, wọ́n tighten access tí a lè ní tó lè jẹ́ ká lè láǹfààní àti lè get through sí wọn. Èyí tí máa fa àpọ́nlé nù, gbígbéra ẹni pamọ́ lórí ní tá a bá ń sojú, pàápàá jùlọ gẹ́gẹ́ bí ọba àlú tí èyí tó wá ṣe ìlú kan sá, ọba àlú ńlá tó ní í ṣe pẹ̀lú orírun, tó ní í ṣe pẹ̀lú ìran odidi ìran ilẹ̀ Yorùbá. Fún ìdí èyí, ní tí máa fa àpọ́nlé nù, gbígbéra ẹni pamọ́ fún tá a bá ń sojú láti lè ṣe àpọ́nlé. Àáfi máa ra àpọ́nlé fún tá a bá ń sojú ni. Lọ́pọ̀ ìgbà, kìí ṣe pé kìí wu àwọn gbajúgbajà náà láti jáde, kìí ṣe pé kìí wu celebrity láti jáde, ṣùgbọ́n wọ́n máa ń sọ ibi tí wọ́n bá fẹ́ lọ, wọ́n máa ń sọ lọ ni pé ah, kìí ṣe nípa mi o, ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí ní rí mi, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rí mi rí mi, ṣé kò ní máa fa àbùkù sí brand tí mò ń sojú báyìí? Bẹ́ẹ̀ náà ló sì ṣe rí ní orí ọ̀rọ̀ à ń jẹ́ ọba, à ń jẹ́ jòyè gan pàápàá. Torí ẹ̀ ló fi jẹ́ pé wọ́n á pé ah, wọn ò mọ̀ gbọ́dọ̀ rí irú bíi ah, irú àwọn ọ̀rọ̀ báyìí, wọn ò mọ̀ gbọ́dọ̀ bá yín, wọn ò gbọ́dọ̀ bá irú ẹ̀yin níbẹ̀ o, torí pé àbùkù ni ó fà sí ní téèyàn ń sojú. Èyí tó ṣẹlẹ̀ nu. Nígbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀, mo fi àsìkò yìí dúpẹ́ lẹ́ẹ̀kan sí fún bàbá mi Àdìgún Àrò lóde Ọ̀yọ́ àti gbogbo Ọ̀yọ́ Mèsì pátá pé ẹ múlò nù ìmọ̀ràn tí mo nà ń bẹ̀ láìpẹ́ ọmọ eke ni mí. Ẹ ṣeun olúwa mi o. Òde Ọ̀yọ́ ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, orílẹ̀-èdè Nàìjíríà ó túbà túṣẹ́. Ẹ ṣeun o. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ará. Wálé Aburúmọ̀kù ló kọ mi. Àkọ́kọ́ ní ewu náà ò ní pàwòdì o. Kàkà kéwu náà wá ṣe bẹ́ẹ̀ kọ́ pàwòdì, àwòdì wọn padà mọ́ kíkú ewu. Ojú ọ̀wà ní pọ́n kọjá kókókó, ọrùn ò ní wọ̀ tayọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fèpè ránṣẹ́ lórí pé mo pé á má fàpèrè àwọn aráàlẹ̀ wọlé, lórí pé mo pé á má forí ẹwà gúnlẹ̀ ń gbàgede. Ọ̀rọ̀ òdì tá a bá sọ sí ìrókò, ara lolúwere fi sàn o. Ìmọ̀ràn mi wá rèé sí bàmí Àdìgún Àrò lóde Ọ̀yọ́, kábíyèsí Aláàfin o, olúwa mi àti gbogbo Ọ̀yọ́ Mèsì pátá. Èmi ọ̀bá pé kẹ́ ẹ dín ìjáde bá mi kù díẹ̀, torí àrínijù ní máa ń fàrífín, bá a bá sì sùn tirẹ̀ ẹni jù, èyí máa ń fàjà wọn palu rẹ̀ ẹni ni. Ẹ jẹ́ àti bí ìsáná kíyèsí ògùn. Ọba kan ń bẹ nípínlẹ̀ Ẹdó, kábíyèsí Ẹdó fúnra lára rẹ̀ ni. Níjọ́ la gbọ́ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí rí? Nígbàkúùgbà lọ́jọ́ kọjọ́ báyé bá sì ń jáyé, orí adé lórí adé ọmọ jẹ́ o. Fún díẹ̀ yìí, ìyún kó dúró gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Torí pé ṣe rí èyí tí mo wòye lára àwa èèyàn nínú ayé ni pé bá a bá ti ṣe ń ríra wa sí, iná ní máa ń yìnrìn àpọ́nlé tá a máa ní fúnra wa lára ara wa. Ó ti ṣe jẹ́nu. Torí ẹ̀ ni mo fi rántí òwe àwọn àgbà kan tó pé ilé àwò sí fìlà, ẹ̀ẹ̀kan báyìí lèèyàn wò sí fìlà mọ́. Bóyá torí ẹ̀ náà ni wọ́n sì fi pé á fi fìlà périn ọjọ́ kan ní níyì mọ́. Èyí tèmi wòye lára àwọn ọmọ èèyàn gẹ́gẹ́ bí ẹ̀dá nínú ayé nù o. Kí ló jẹ́ kí àwọn baba ńlá wa lórí àpèrè kí wọ́n gba ìtayọ kà sí nǹkan lọ́jọ́ sí? Òun ni wípé a kì í sábà bá wọn pàdé níbi gbogbo. Ọọ̀ni Olúbùṣe ẹ̀rí ogun òsúnmọ́lẹ̀ súnmọ́ ẹni bá mi òkun mọ́ lóṣùnkún mọ́ láta. A kì í sábà bá wọn pàdé níbi gbogbo. Torí ẹ̀ ló sì fi jẹ́ wípé ìwọ tó bá rí ààfin kábíyèsí ń fẹ́, ó ti mọ̀ pé gbogbo òfin òun ìlànà tọ́tàn mọ́ ìlànà tí wọ́n fi pọ́n ọba nílẹ̀ Yorùbá ló lò fún bàbá. Bẹ́ẹ̀ náà ló sì ṣe rí nígbà bá mi Àtàndá Adéyẹmí Lámìdí ògbìgbàdo ọ̀nà ẹ̀yìn ìkùlé ẹlẹ́yìn ìkùlé ẹlẹ́yìn ìkùlé ọ̀gbọ́dọ̀ ìyá jẹun òsì bí pọ̀nrípọ̀n gba ìyálàyà rẹ̀ dá kó tú dànù. Kí ló wá jẹ́ káwọn kinní ọ̀hún ó rí bẹ́ẹ̀ ni pé àwọn bàbá wọ̀nyí ṣera wọn lọ́jọ́ ní orúkọ ọ̀sẹ̀sẹ̀. Torí ẹ̀yin náà jẹ́ àṣẹ báyìí, bí n bá ní òde lẹ́kọ̀ọ́, bóyá mo jẹ́ olórin tí mo ní òde lẹ́kọ̀ọ́, Tí mo pàdé kábíyèsí lẹ́kọ̀ọ́, tí mo ní òde lọ́yọ̀ọ́, tí mo pàdé kábíyèsí lọ́yọ̀ọ́, tí mo ní òde lọ́sọ̀gbó, tí mo pàdé kábíyèsí lọ́sọ̀gbó, tí mo ní òde bíi 10 láàrin ọ̀sẹ̀ kan, tí mo sì pàdé kábíyèsí lẹ́ẹ̀mẹ́wẹ̀ẹ́wá láàrin ọ̀sẹ̀ kan. Yóò mọ̀ wá jẹ́ kí ọba aláyé ọmọ dàbí èèyàn wà, yóò wá fẹ́ jẹ́ kí n tí ń ṣẹlẹ̀ ni mò ń wí fún yín o. Yóò wá fẹ́ jẹ́ kí ọba aláyé ọ̀fẹ́ máa dàbí ẹni ẹni lójú ẹni nígbàkúùgbà lọ́jọ́kọ́jọ́ báyé bá ń jáyé sí rèé. Ọba aláyé kì í ṣẹgbẹ́ ẹnìkọ̀ọ̀kan, kódà kì í ṣẹgbẹ́ ẹ̀pọ̀nrípọ̀n gba bàbá ńlá ẹnìkọ̀ọ̀kan wa. Fúndìí èyí ń lèmi fi wòye pé àbádìn ìrìn ẹsẹ̀ kù díẹ̀ kọ́ mọ́ wàá máa dàbí ó ti fẹ́ máa jọ, torí lójú tèmi ó ti fẹ́ máa jọ à ń sùn tirẹ̀ ní jù tí máa ń fàjàrún pa. Bá a bá sì ṣe ń bọ́mọdé jẹ̀sùn lóko góńgóri mú ẹni nírú wọn máa padà wò gbẹ̀yìn bó ti ṣe jẹ́nu. Ní wọ́n fi máa pé ọ̀rọ̀ yọ̀ nǹkanjú Adéyẹmí Lámìdí Aláàfin òkú ibì kan. Ẹ jẹ́ ajé ó rí bẹ́ẹ̀, ìyún ó lè máa dàbí ìlànà ìdọ́gbọ́n preserve culture and heritage of our forefathers tí àwọn ọmọ ẹ̀hànnà tí wọn ò níran, àwọn ọmọ karambà ní orí ẹ̀rọ ayélujára tí wọn ọ̀rẹ́ ní bí wọn lóde ayé, tí wọn ò fi ní máa fi orí ẹwà gúnlẹ̀ ní gbàgede. Ẹ̀yin ẹ̀kan imagine pé ọmọ ẹranko kan wá ń sọ̀rọ̀ sábàlá àríwísí fọ́nrán, ó ń sọ̀rọ̀ sábàlá àríwísí fọ́nrán odidi ọba aláyé pé this Aláàfin Ọ̀yọ́ of a guy, a guy, a guy, ẹni ó lè pé wọn ó gbórí ìyáláyà rẹ wá sí nǹkan kan ò sì ní tẹ̀yìn ẹ̀yọ, a guy. Fún díẹ̀ yìí, èmi ro kinní ọ̀hún ni ó dúró gẹ́gẹ́ bí ìmọ̀ràn, torí pé nígbàkúùgbà lọ́jọ́kọ́jọ́ báyé bá ń jáyé, ìdí òótọ́ lèmi ọmọ wà ó, kọ́dà kọ́kan pé èmi nìkan ni wọ́n padà wà ń bẹ̀, ìdí òótọ́ lẹ́ẹ̀mọ́ bá èmi ọmọ àbúrú mọ́kù. N ò sì ní lájú mi lẹ̀ kára yọ wa máa forí ẹwà gúnlẹ̀ ń gbàgede. Inú àwọn aráàlẹ̀ ò ní dùn, inú àwọn aráàlẹ̀ ò ní dùn, àwọn ará ọ̀run kò ní súre fún wa bá a bá ń fààyè kírú rẹ̀ ọmọ ṣẹlẹ̀ sí àwọn ọba aláyé tí wọ́n jẹ́ àwọn aṣojú àwọn ìpọ̀nrí tí a lórílẹ̀. Bó ṣe jẹ́ nu mímú yìí wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni o. Ẹ̀yin ọmọ karamba ní aláìlẹ́kọ̀ọ́ orí ẹ̀rọ ayélujára, ẹ̀yin náà ẹ sì ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Kọ́ ọmọ torí ipò ọlẹ́rọ̀ ọ̀bánisọ̀rọ̀ ó sì wà ní àgbọ̀n kan ní sónípọ̀ tí ń fún ọ láǹfààní àti wọ orí ẹ̀rọ ayélujára, kọ́ wá forí ara rẹ gba ìgún ayérayé. Ẹ ṣọ́ra, ẹ̀yin ọmọ ẹ̀hànnà wọ̀nyí, ẹ̀yin ọmọ ẹrú wọ̀nyí, ẹ ṣọ́ra, ẹ mọrú ọ̀rọ̀ tí ẹ máa sọ sí orí adé. Onípò ní í kéré, ipò kan kì í kéré o. Ẹ jẹ́ a ṣọ́ra o. Tọ́ nígbẹ̀yìn ohun àkótán ọ̀rọ̀ mi, ẹ dákun bá mi Àdìgún Àrólódì Ọ̀yọ́ àti gbogbo Ọ̀yọ́ mèsì pátá, ẹ jẹ́ àti bí ìsáná kíyèsí oògùn o. Ẹ ń ọ̀bá pé ẹ jẹ́ ká wà wò kọ́sí Adéyẹmí Lámìdí. Àìkìí rí wọn ní ọ̀pọ̀lọpọ̀ ibi ní gbogbo ìgbà, bóyá ni wọn bá pé ó ṣe okùnfà púpọ̀ nínú àwọn àpọ́nlé tí àwọn bàbá náà rí gbà títí tí wọ́n fi lọ rí báwọn bàbá ńlá tiwọn. Torí pé lọ́pọ̀ ọgbà náà, bá a bá wòye ọmọ ẹ̀dánú ayé ní tá a bá ti máa ń fojú rí ní gbogbo ìgbà, wọ́n gbàgbọ́ pé kọ̀ wọ́n a pé ní tá a bá rí ọ̀wọ́n ṣébi ìtọ́ba aláyé wa ni. Bá a bá sì tẹ́ lójú tá a fà á lóyin ní tí wọ́n ó ṣe ni wọ́n ti ń ṣeun. Olórí bobo ni púpọ̀ nínú àwọn kìnìún wọ̀nyí, ọmọ ẹrú lọ́pọ̀ nínú wọn, àtọ́ karambà ní wọ́n ibi ẹlòmíì. Èrò ń tá a bá rí ọ̀wọ́n ni wọ́n ń lò tí wọ́n fi ń sọ̀rọ̀ nǹkan ọba aláyé tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Olúwa mi o, ẹ jẹ́ àlùlànà kàkà kẹrí ní tán máa ṣàfẹ́kù. A ní ṣàfẹ́kù ara wa o, ṣùgbọ́n ṣe rí in tí àwọn ọmọ ẹ̀dá bá ti ń rí, tá à ń rí, tá à ń ṣe bí ẹni fẹ́ rí láàrí jù, kí ló dé tí owó fi jọ wá lójú dọ̀la? Kí ló dé tí owó fi jọ wá lójú, owó tá à ń ná yìí? Iyì owó nínú ètò ọrọ̀ ajé ni pé money must be relatively scarce. Kì í ṣe ń tó gbọ́dọ̀ wọ́pọ̀. Owó gbọ́dọ̀ jẹ́ ní tí a mọ̀ tí ọmọ nẹ́ni nírìn ẹsẹ̀ ká tó rí. Ṣe rí ọjọ́ tí owó bá ti di ń tó wọ́pọ̀, tí owó bá ti di tí à ń rí nígbà àgbà, owó kì í jọjú mọ́. Ẹni tó bá ti wà lọ́wọ́ tẹrútọmọ ẹ̀ tó ń lé tàlejò, ó ti di pọ̀ńtọ̀nù. Ìyẹn máa ń pè ní inflation. Ọba aláyé kì í ṣe ń tá a gbọ́dọ̀ máa rí níbi gbogbo. Wọn kì í ṣe bá a bá ti ń rí kábíyèsí níbi gbogbo, àwọn ọmọ ẹrú wọ̀nyí wọ́n mọ àsùnpọ̀ ní mú ní jarun pàǹjàkújà sẹ́ni tó ju bàbá ẹni lọ. Àsùnpọ̀ ní fanú orí náà ní mú ní àsùnwọ̀rípọ̀ ní fanú orí náà ní mú ní jarun pa níjà àyà sẹ́ni tó jù pọ̀n rí pọ̀n gbá bàbá ńlá bàbá ẹni lọ. Bá a bá ti ń rí ọba aláyé, bí èèyàn bá ti ń rí ọba aláyé jù, ìlànà tá a bá rí ọ̀wọ́n làwọn ẹranko wọ̀nyí ọmọ lò sórí adé. Torí ẹ̀ ní owó ṣe ń gba yìí dọ̀la. Owó ìmọ̀ yóò máa gba yìí lọ́jọ́ gbogbo, nítorí pé owó kì í ṣe owó kéèyàn ó tó lè rí eyín náà ní nírìn ẹsẹ̀. Kódà àwọn tó ti lówó tẹ́lẹ̀ náà, owó ná wọn nírìn ẹsẹ̀ kí wọ́n ó tó rí. Ìní fi pé owó la fi wówó. Bó ṣe jẹ́nu, olúwa mi, ẹ má jẹ́ kí wọ́n máa rí yín, ẹ má jẹ́ kí wọ́n kàn mọ́ láǹfààní àti rí yín báwọn.
Kí wọ́n máa rí yín, wọ́n á máa rí yín, wọ́n wà máa rí yín. Àwọn ọmọ ẹranko wọ̀nyí, àwọn ọmọ ẹrú wọ̀nyí tó jẹ́ pé àtọ́ karambà níláì bí ẹlòmíì nínú wọn, wọ́n wà máa sọ̀rọ̀ àlùfàǹsá sórí adé tó tí mo sì mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wọn gan ò ní lẹ́yìn re. Ṣùgbọ́n èyí tí wọ́n ṣeun, ẹja forí ẹ̀jẹ̀ náà. Ẹ má jẹ́ kí wọ́n máa rí yín. Ẹ jẹ́ ká ti bí ìsánákì èso ògùn, ẹ jẹ́ ká fi ti bá mi Adéyẹmí Lámídì, ká fi ṣe àkàwé ọ̀rọ̀. Àwọn bàbá wọn òun èèyàn kì í rí wọn bẹ́ẹ̀. Ẹ̀yin ní ẹ fi máa ń pé ọ̀rọ̀ yọ nǹkan ju Aláàfin òrebì kan, èèyàn kì í rí wọn bẹ́ẹ̀. Kó tó lè rí Lámídì yọ là olóògùn yọ nà ní ẹsẹ̀ díẹ̀. Ẹ bó ti jẹ́nu, olúwa mi, kábíyèsí o.
Aláàfin ní Ṣàngó, Ṣàngó ní Aláàfin. Táwa ní pé báwo ni títí Aláàfin ṣe jẹ́? Aláàfin Ṣàngó, nínú gbogbo àwọn Aláàfin tó ti jẹ ní ilẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá, ó jẹ́ Aláàfin kẹta tí a bá wò. Ọ̀rànmíyàn ní Aláàfin àkọ́kọ́, tó dẹ̀ jẹ́ pé Dàdá Àjùwọ̀n ní Aláàfin Àjàká tó jẹ́ Aláàfin ẹ̀kejì tó di pé ó kan Ṣàngó. Mo wá fẹ́ yán kinní kan fún yín tí orúkọ kábíyèsí, kábíyèsí tá à ń pè lénìí, ó wá láti pípe bá a ṣe máa ń pe Aláàfin Ṣàngó. Aláàfin Ṣàngó jẹ́ ẹni takuntakun, jagunjagun ni Aláàfin Ṣàngó jẹ́, tó dẹ̀ jẹ́ pé ó sa gbogbo apá kípa láti rí i pé ogun ò wọ ìlú Ọ̀yọ́ ní ọjọ́ náà ní àsìkò tiẹ̀. Gbogbo ohun tó bá dẹ̀ ti ń sọ náà ní abẹ́gẹ́. Àwọn èèyàn máa rò pé ẹ fi títí Aláàfin Ṣàngó ó yàtọ̀. Kò sẹ́ni tó ṣe é bí o, kò sẹ́ni tó lè bí kábíyèsí, kò sí ẹnì kankan. Ohun tó bá ti wí lábẹ́gẹ́ o, kò sí ẹnìkan tó lè ní pé bákan ní ti tòun ṣe jẹ́ tó lè lọ tó lè fọwọ́ la idà kábíyèsí Ṣàngó. Láti ipa pé àwọn èèyàn máa ń sọ kábíyèsí náà ni a ti mú kábíyèsí tí ó dẹ̀ wà fún gbogbo ilẹ̀ Yorùbá lẹ́yìn.